Come on! It's your birthday, Mr. Chuks Osiego. God bless you. Igwe one of Manitoba, Baba Ejire. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. You are Yahweh. Happy birthday to you, mister. You are Yahweh. Alpha, Omega. You are Yahweh. Alpha. Lórí Chuks tó ń ṣọjọ́ ìbí, you are Yahweh.
You are Yahweh.
Ọkọ Gloria ìjó ti yá. You are Yahweh. You are Yahweh. Bàbá ìbejì ó yá. You are Yahweh. One time. Igwe one of Manitoba. Gbogbo Canada pátápátá. Ó yá Chuks, ó ṣe ẹ́ láàánú. Hey! Happy birthday to you, Mr. Chuks Osiego, the husband of beautiful woman, Mrs. Gloria Baba Ejire. Long life and prosperity. Greetings from Sabi Father. Wà polongo rẹ̀. Ọba tó ṣe ẹ́ lànà. Yeah. Àpolongo. Chuks, happy birthday to you. Ó ṣe ẹ́ lànà. One time. Àpolongo rẹ̀. Ọba tó ṣe ẹ́ lànà. Yeah. Aha. Àpolongo rẹ̀. Long life and prosperity. Come on, everybody. What's up? Chuks, ó wáyá, oyin biribiri lóyún kan ẹ o. Oyin biribiri kan ẹ o. Bàbá Victor ó yá. Bàbá Victoria. Bàbá Èjì rẹ̀ ará ìsọkùn mi. Wíníwíní lójú orogún o. Èjì wọ̀rọ̀ kan lójú ìyá ẹ̀. Ọkọ̀ kábíyèsí ló wọlé tọ̀ mí o. A òyìn biribiribiri kan ẹ o. Chuks, are you dancing? Àánú Olúwa yìí, Igwe one of Manitoba. Oyin biribiribiri. Gbogbo Canada owó ẹ ló wà o. Ẹ̀gbọ́n mi sàbí padà ló ní kí ẹ. Ee, àánú Chuks, oya á, uwe ṣe bàbá. Uwe ṣe ọkùnrin mẹ́. Uwe ṣe, uwe ṣe, uwe ṣe bàbá o. Ee, uwe ṣe, uwe ṣe bàbá. Ọkùnrin mẹ́, uwe ṣe ọkùnrin mẹ́. Uwe ṣe, uwe ṣe, uwe ṣe bàbá o. Ẹ ṣọ́ nítorí Chuks ló máa mú mi wípé onídúró mi ẹ ṣeun o. One time.
Onídùúró ayé mi ẹ ṣé mú ní.
Happy birthday to you. Ìwé wa Manitoba. Come on, come on, give them. Get, get. Chuks, onídúró mi ẹ ṣeun o. Onídúró Chuks ẹ ṣeun o nítorí pé bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ. Bàbá méjì bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣeré. Onídúró mi ẹ ṣeun o. Yeah. Happy birthday to you. Chuks. Bàbá Ìjìrẹ́, olówó orí Gloria. Greetings from Sabi Father. Wọ́n ní ká kí yín bẹ́ẹ̀ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o. Chuks, ó yá sá, onídùúró mi ẹ̀ ṣeun o. One time. Onídùúró mi ẹ̀ ṣeun o nítorí wípé bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣeré. Onídúró mi ẹ̀ ṣeun o. Ó sá nítorí Chuks ló ní pé what a marvelous God. What a Things for you. What a marvelous God. What a marvelous. Is he doing marvelous things for me? Choose Otiya. What a marvelous God. What a marvelous God. He has done marvelous things for you. What a marvelous God. What a marvelous. Is he doing marvelous? Tó bá rí bẹ́ẹ̀, orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn tó pa ẹkún choose lálùjọ ká. Aládé ìwúrà ni àwí máa yẹ o, àsọ̀rọ̀ máa tà. Happy birthday to you. Igwe one of Manitoba. Gbogbo Canada pátápátá, bàbá èjì rẹ̀. Bàbá Victor, Bàbá Victoria. Ọkọ Gloria, ṣàmàdá kànjọ kànjọ dáadáa o. Give them, it's your birthday. Greetings from Sabi Father. It's your boy T Praise wishing you long life and prosperity. Yeah. What's up? Ó bá ṣọ́ọ̀fọ̀ lára ẹ̀, ó fún ẹ láṣọ yìí, ẹni ńlá ní Síónì. Ó yá, aládé ewúrà ní àwí. Àsọ̀rọ̀ ọ̀tá. Choose torí pé yes, see the way you love me. See the way you care for me. You carry my matter for your head. Happy birthday to you. Ineme obi. Like a little baby. He watch over you. He know they use you, they play. Oh, Ineme obi. Ah, ah, Obi na nsọmọ, Ineme. Choose ó wá wípé bàbá fàyè rẹ̀ dábìrà. Gbogbo ah, bàbá fàyè rẹ̀ dábìrà. Bàbá èjì rẹ̀, Igwe one, Manitoba, gbogbo Canada, pátápátá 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 pátá. Ọlọ́jọ́ ìbí, bàbá fàyè ẹ̀dá bíra o, ah, bàbá fàyè ẹ̀dá bíra. Juice máa gbọ́, toróre tolúwa ṣe fáyé rẹ̀ o, tó bá rí bẹ́ẹ̀, I am bouncing in the Lord, David. Happy birthday to you, Mr. Chooks. Long life and prosperity. Igwe one of Manitoba. Ìgbà ọdún ọdún kan ni o. Olówó orí Gloria. Bàbá Ìṣirẹ̀, Bàbá Victor, Bàbá Victoria. Greetings from Sabi Father, Israel Laolu. Ah, I am bouncing in the Lord, David. Are you dance? Come on. I am bouncing in the Lord. Oh, I am bouncing in the Lord. I am bouncing in the Lord. Happy birthday to you. God bless you. God bless the works of your hands. God bless your children. God bless your household. Ah, yeah. Bouncing in the Lord. Bouncing in the Lord. Thank you. Bouncing in the Lord. I am bouncing in the Lord every day. Mr. Chooks, long life and prosperity. Hip, hip, hip.